Jọ̀wọ́. Ọmọ ìyá onírú olórí wáyé, olórí wa jọ̀wọ́. Yorùbá, ìwọ làwa gbójúlé, ìwọ làwa bẹ̀rù sí. Kò bá yé kò má padà wá o. Àbígbò lọ́ọ́ bá yẹ. Sorúkọ èèyàn tí ò bá lẹ́gbẹ́ láyé, lẹ́gbẹ́ láyé kò lè ní lọ́rùn. Èèyàn tí ò bá lẹ́gbẹ́ láyé,
Lẹ́gbẹ̀láyé lẹ́gbẹ̀láyé kò ní ní lọ́rùn.
Kò tọ́jú ẹgbẹ́ yẹn. Sorúkọ kò tọ́jú ẹgbẹ́ yẹn. Ìjókòó àgbà kò ní dàrú o. Ọmọ lákẹ́sì, ìwọ lọmọ lẹ́mísì máa lànà o. Ẹ lànà títí lọ́wọ́ dẹ́jẹ̀ kúlé o. Ọmọ lákẹ́sì, àwọn lọ́lànà ìgbà tó fi dẹ́jẹ̀ kú akọ̀ọ́dẹ àdé. Ọmọ lákẹ́sì wò máa pé o. Ẹ̀yin tún lára odò, orí burúkú ò ní bá ẹ̀ láéláé ó wáyà. Ará odò òde òyìnbó òdòdó. Ará odò òde òyìnbó òdòdó. Ará odò òde òyìnbó òdòdó.
Ará òdòdó ìlú òdòdó.
Ọmọ lákẹ́sì, ará odò òde òyìnbó òdòdó.
Ará òdòdó ìlú òdòdó.
Ará odò òde òyìnbó òdòdó.
Ará òdòdó ìlú òdòdó.
Àtọ́lá ni mo lára òdòdó òyìnbó òdòdó.
Ará òdòdó ìlú òdòdó.
Ìpè ìmọ̀túwọ̀ mọ̀gbọ́ wà ló mú sí báwù ọmọ torí ìfẹ́ràn jẹ. Àbúrò náà má ní mi kò bẹ́ẹ̀ dára tó yóò ṣe ìpè ìmọ̀tú máa mú. Ọmọ àtòrí mẹ́ràn jẹ, wọ́n lè bọ̀ lẹ́yìn yóò lára wájú. Ìkan ṣoṣo náà rèé, àjànàkú tómi gbó gidigidi. Ilé onílé ẹ kò nílé mi, ọ̀nà onínà ẹ̀ ò ayé ò wá ní jásí títì, kò dẹ̀ ní sáré gèlè eré ìdààmúláyé tó wá. Ajé o, ìwọ dára lóde ò bàjẹ́ ńlé alátajà bala inú ẹjọ́ wà ló wà o, ẹnì kankan ò lẹ́yìn ọ̀la àfòmọ́ parun. Ọmọ aráyé ò ní lè rí ayé ò ní wẹ̀sìn yẹn nítorí àfòmọ́ òní.
Àfọ̀mọ́ òní kọ̀pẹ́ o.
Ibi rere lómi àbá ọwọ́ jíjí ògbó ògbó ògbó. Àfòmọ́ òní,
Àfọ̀mọ́ òní kọ̀pẹ́ o.
Ajé
Lómi àbá ọwọ́ títí ògbó.
Ògbó ògbó. Bó ṣe wúrọ̀ kùtù tí wọ́n bá ti borin akọni. Ó yá sọ̀kọ́jọ́. Ó yá ẹni jíjọ yẹn wọ́n ti ríre pẹ̀lú dùnú. Gbogbo wa pátá ẹ jẹ́ ká jọ sọ̀kọ́jọ́. Àlùjọ àlùdùn yìí bọ̀ lọ́dọ̀ ṣìnàdá. Bó ṣe.